Wow, the bead is lovely.
It is a symbol of my love for you. Bí igi bá fà, ìkarahun á tẹ̀lé. I love you, Arẹwà.
I love you too, Alani. I think we should consult the oracle to ascertain the future of our relationship.
Wọ́n rán olókun abara lè koko bí orí ọ̀tá. Adíá fún orí àpérè, ọmọ àtàkàrà sọ́là. Ǹjẹ́ ibi orí ń gbé ní í wọ̀? Àkàrà, orí jẹ́ wọn ó kà mí mọ́ wọn. Àkàrà. Arẹwà ọmọ mi, Ifá ní ń sọ fún ọ, o ò lè f'Álàní o, àyànmọ́ yín ò papọ̀. Arẹwà ọmọ mi, Ifá ní ń sọ fún ọ, o ò lè f'Álàní o, àyànmọ́ yín ò papọ̀.
My parents opposed our relationship because of the Ifa verdict. So we decided to elope.
Don't worry. You'll find him. But for now, have a drink.
You can't imagine what just went through my mind. Let's not involve a third party in our relationship.